Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment sections, please, please, no derogatory comments. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó easy. Ó easy. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ìyá yìí sọ. Mi ní fi ẹ́ just saw this post on TikTok now. I even download. Kí ló sọ? Ṣó sọ dáadáa? Wọ́n máa fọlọ́pàá gbé ni. Tó bá sọ̀rọ̀ tó jẹnu ẹ̀ lọ, èmi á kọ́ wọn lépè ń bí. Á ṣe àfọlọ́pàá gbé. Ọlọ́pàá ti dá sí àwọn cases wa lórí social media. Tábàárí ìyá òfò kan, ìyá ìbànújẹ́ kan, ìyá olórí burúkú kan títí ẹ ti bàjẹ́, wọ́n á lọ fọlọ́pàá gbé ni. Ọlọ́pàá gan ló máa lọ gbé fúnra ẹ̀. Àwọn ìyá olórí burúkú. Mi tí mọ nǹkan tó sọ o, lè jọ́rọ̀ tó dá ló sọ o. Ibẹ̀ rí nǹkan tó wé sórí, but ọ̀rọ̀ tó wà lẹ́nu ìyá yìí ò lè jọ́rọ̀ gidi. Ìyá tí mò ń wò pẹ̀lú gèlè orí ẹ̀ yìí, ẹ jẹ́ àjọ gbọ́ nǹkan tó sọ. Èpè ló máa gbà tó bá fi lè sọ̀rọ̀ gidi. Ẹnu àṣẹdẹ ni mo wà yìí. Ọlànà àwẹ̀ tá a wà lénìí, èpè ló máa gbà, èpè gidi ló máa gbà. Ó rí pé ọ̀rọ̀ ti dọ̀rọ̀ because n tèmi fún yín ara yín ò gbà. Èpè gidi ló máa gbà. Èèyàn kan ló fún mi nísinsìnyí. Tó bá fi lè sọ̀rọ̀ tó jẹ́nu ẹ lọ, èpè lèmi máa fún ẹ. Èmi tí mi ò rán yàn. Tó bá fi lè sọ̀rọ̀ tó jẹ́nu ẹ lọ, ọ̀rọ̀ òun sí Lizzy Anjorin, ẹ máa gbó lórí burúkú, ó lè ọ̀lẹ awáyé má ṣe rere. Àwọn ìyá òfò, àwọn ìyá àbànújẹ́. Kò rọ́rọ̀ sọ sí Ẹsábọ́ọ̀dù, kò rọ́rọ̀ sọ sí àwọn tó ń ba ayé èèyàn jẹ́. Sodiq tó kú, kò rọ́rọ̀ sọ sí. Adéyínká ìgbìyàn ọba tó fọ́ lẹ́sẹ̀, kò rọ́rọ̀ sọ sí. Kò rọ́rọ̀ sọ sí gbogbo ohun tí wọ́n ń ṣe lórí social media. Olórí burúkú akídá ni. She doesn't understand. She talks good ma. Kó yá sọ dáadáa ni o. Anybody bá dá sọ̀rọ̀ mi sí, ọlọ́pàá ló máa gbé. Yàsín Yàsín. Anybody bá ti dá sọ̀rọ̀ mi sí, àwọn Nigerian police ti dá sí case yẹn dáadáa. Etí yé. Anybody tó bá ti dá sọ̀rọ̀ mi sí, ọlọ́pàá ló kó o bá wà nù olè, ọlọ́pàá ló máa gbé yẹ. Ó ti yé. Yàtọ̀ sí pọ́lọ́pàá fẹ́ gbé ẹ, èmi gan kọ́kọ́ fi ẹnu ba tiẹ̀ jẹ́ fúnra ẹ ló máa sá lọ station. Tó bá fẹ́ fọkànbalẹ̀ fúnra ẹ̀ nínú ọdún tuntun, sá fún mi, yàgò fún mi. Ara ń kọ Gaza, máa ń sọ fún yín, don't come for me. Tó bá ti dárúkọ mi, tiẹ̀ ti bàjẹ́. Ó fẹ́ gbà mí nímọ̀ràn dáadáa ni o, ó fẹ́ gbà mí nímọ̀ràn burúkú, má gbà mí nímọ̀ràn kankan. Tó bá fẹ́ fojú sunkún àwọn ẹ̀, má gbà mí nímọ̀ràn kankan. Ìwọ tó fẹ́ gbà mí nímọ̀ràn, ìwọ tó ṣoríire, ó fẹ́ gbà mí nímọ̀ràn, àbí kí n dá kẹ́kẹ́ rí bí wọn àwọn family yín sẹ́wọ̀n bí bàbá Ìjẹ̀ṣà. Ẹ jẹ́ kó rí yín pé, ẹ jẹ́ kí orí yín kó pé. Òun ni mo sọ fún yín. Ẹ jẹ́ kí n ṣíà ká tó máa lọ. Ẹ jẹ́ kí n ṣíà. Má gbà mí nímọ̀ àti mọ̀ràn gidi o, àti mọ̀ràn burúkú o. Àríkẹ́rẹ́ Àríkẹ́, Àríkẹ́, ṣe mo purọ́? Ẹ Àríkẹ́, ṣe mo purọ́?
Ẹ tí kò tí gba ọmọ ìmọ̀ràn, ọmọ ọmọ tó gbà.
Ẹ kò gbọ́ ọmọ tiẹ̀ mọ̀ràn, ọmọ ọlọ́mọ fẹ́ gbà mọ̀ràn. Ìwọ tó rówó jẹun, o fẹ́ gba billionaire nímọ̀ràn. Ìwọ tọ́lọ́run ti kọjá ìmọ̀ṣe sí, o fẹ́ gba ẹni tọ́lọ́run ń gbọ́ titi ẹ̀, tó dẹ̀ máa gbọ́ titi ẹ̀ tí àyè fẹ́ gbà nímọ̀ràn. Má gbà, má jẹ, má darúkọ mi page ẹ̀. Ó bá ti dárúkọ mi, ifá tó bá dárúkọ mi page ẹ̀, tó bá irú ìyá yìí sìn, ìyá yìí máa forí ko. Wọ́n sọ pé ìyá yìí understand nǹkan tó ṣe. Ìyá yìí máa forí ko, ìyá yìí máa jẹ̀yà. Ṣé rí gbogbo yín tẹ máa ń dárúkọ mi, nǹkan tí ò yé yín ni wípé ẹ ti ṣèkà fún ara yín láì ṣe mi. Ṣé rí, ó ti ń dùn mẹ́mi gan nísìnyí. Tó bá dárúkọ mi, tó bá dárúkọ mi, Lizzy ni mi tọkàntọkàn tá lélẹ̀. Real talk, àti àdì, most single mother are not looking for love, pay their bills. Most single mother are not looking for love, pay their bills. Manipulation kìíní kan. See what I see, you born six children. Okay, ní àǹtí, ta ló fi fọ́tò, ta ló fi? Exactly what Sayeni did to Alhaji Slash. She added joblessness, lack of education and Lizzy ní mi tọkàntọkàn. Èwo tún lélẹ̀ ìjọ ọ̀nà post lè àwa ti má gbà mí nímọ̀ràn. Ẹ má bínú, mò ń rí iṣẹ́ ni o. Jẹ́ kó rí ìyá ẹ pé má gbà mí nímọ̀ràn, torí kò símọ̀ràn kankan tí ẹ̀yin ìyá burúkú yìí tẹ́ fẹ́ gbàyàn. Wàá rí sí pé o máa talk off point ni. Olóhùn tẹ̀lé Lizzy, olóhùn fẹ́ràn Lizzy, àbí ìwọ ò dẹ̀ rí gbogbo ohun tó ń ṣe fún Lizzy? Tó bá gbà mí nímọ̀ràn, máa fi á máa fọ ẹ lẹ́nu. Àríkẹ́, Àríkẹ́, ló dáa. Àríkẹ́, gbà mí nímọ̀ràn, gbà mí nímọ̀ràn kí n tó bẹ̀rẹ̀ ṣò.
Olówó lóhùn láì ẹ̀ òun fẹ́ sọ tálákà lóhùn láì gbà ṣé ó ń yọ.
A ní kò gbà mí nímọ̀ràn, gbà mí nímọ̀ràn.
Wọ́n kiri gbà yìí nípa kí ni?
Gbà mí mọ̀ràn nínú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ náà ní lórí social ẹ customer ẹ jí straight.
Ẹ tó bá gbà yìí mọ̀ràn ló ń bọ̀ yẹn. Baby.
Baby, we are coming. Jọ fún mi lómi tútù kí n mu sẹ́lẹ̀dá mi. Ju customer ẹ sẹ́yìn kó fún mi lómi tútù á sùn lọ. Ṣọpẹ́ ṣọpẹ́, only the year go. Ṣọpẹ́ ṣọpẹ́, mo ìwà yìí, anybody tó bá gbà mí nímọ̀ràn, àbí ìmọ̀ràn wo lẹ fẹ́, ìmọ̀ràn wo lẹ fẹ́ gbà mí? Wọ́n ní ìmọ̀ràn wo lẹ fẹ́ gbà? Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní ìmọ̀ràn wo lẹ fẹ́ gba ẹni tí kìnìún pààyẹ́ ẹ̀ jẹ? Ṣe fẹ́ sọ pé à pẹ̀lẹ́, má bínú, irú bí kìnìún ṣe pààyẹ́ ẹ̀ jẹ yẹn, kí kìnìún wá pààyà tìyín náà jẹ? Ẹ kọ́sọ́mù Àríkẹ́ ti pè Àríkẹ́ lọ. Ó yá, ẹ̀yin náà máa gbà mí mọ̀ràn. Mo sì ń bọ̀ wá ṣe main show láàárọ̀ gan. Olórí burúkú ọba ńlá Buhari ẹ adé ti adé kí ló tiẹ̀ pé rẹ̀ náà? Ọba ńlá náà ní olórí burúkú, olórí burúkú lélẹ̀ awáyé má ṣe rere. Ah, ọ̀rọ̀ bọ́lá ṣe kò dá ìmọ̀ ṣe sọ́ba ńlá. 10 comment péré, Ọlọ́run bá tiẹ̀ jẹ́. Odidi 2 days, ọba ńlá wà ní 10 comment. Má gbà mí mọ̀ràn tó bá fẹ́ fẹ̀mí ọmọ ẹ̀dí, má tiẹ̀ jẹ́. Bá ti rí ẹ báyìí, tó bá ti wá fún mi, máa lá màmú ẹ lórí ni. Bá dẹ̀ ṣe ṣó fún ẹ, ò ní gbàgbé mi táyé máa fi tán. Ó dẹ̀ ní màtíríà tó lè fi ṣe ṣó fún mi. Ẹ jẹ́ ká rí ṣí ẹ màmá. Ah, olórí burúkú ni MHM. Ó ní àkọ́bí o, ó ní the god of daughter Anna Mayowa. Olórí burúkú awáyé má ṣe rere. Eight comment péré 3 hours ago. Abẹ́ẹ̀rí ẹ, God of Florida ńkọ́? God of Àríkẹ́, God of Aliu, God of Ọlá ńkọ́? God of àwọn owó tó gbà ńkọ́? Àwọn God of àwọn owó yẹn ti sùn àbí? Mo láyọ̀ láti sọ fún yín o, ejò tó ṣe jẹ́rìí ló wà lẹ́wọ̀n o, kì í ṣàwa o. Àwa kẹ̀ tílẹ̀ bá mọ́, màá wá ṣe main show fún yín. Wẹ́jà kọ́ gbádùn ìyá yìí ná ló ń gbọ́. God of Anna, olórí burúkú, God of ikú Anna, God of òkú Máyọ̀wá, òkú Anna. Olórí burúkú làwọn blackmailers. Ó ṣe fáwọn èèyàn, ó ṣe show fáwọn èèyàn, ó ti ń ṣe show láti 2019. Èèyàn tún pè ẹ́ mọ́ra, ó tún fún ẹ lówó, tún ṣe, ó tún mọ̀, ó ṣáà ń blackmail ẹ lọ. Ó wá jí ní 2025, ó ní God of ikú Máyọ̀wá, God of ikú Anna. Olórí burúkú ìjọba ìpọ́njú Elizabeth Adéọlá ọba ńlá, olórí burúkú yẹn náà, ó sáré bẹ́ síta ń jẹta. Meanwhile, ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ wà ńlẹ̀. Tó bá join show mi lọ́sàn-án, you're on a long thing. Ah, mo kàn fẹ́ sáré gbọ́ ìyá yìí ni, mo fẹ́ gbọ́ ìyá sábàrú mọ́. Èpè ọdún èpè mo fẹ́ ṣe fún gbogbo ẹ̀yin ọ̀tá o. Ọdún èpè mo fẹ́ ṣe fún yín, kẹyà gbọ́. Ẹjá gbọ́yà.
Ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́.
Ẹ wo ètè ìyá, ẹjá kọ́kọ́ wò yà.
Ẹ wètè ìyá, ẹja máa tiẹ̀ gbọ́ lọ báyìí, kọ́wọ́ má lọ ronú, ẹja máa gbọ́ lọ, ẹja gbọ́yà.
Ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́.
Ń bọ̀. Èyí mẹ́ṣẹ́ Sabingo ti ban Johnson from Facebook to TikTok. Èyí mẹ́ṣẹ́ Sabingo ti Ben Johnson. Kí ló ń jẹ́ Ben Johnson? Kí ni mí ni ẹ̀? Àwa ni bọ́ràn bá rí dá. Kí ló ṣe? Akúsàrí o, èpè lèmi wáṣẹ́ fáwọn ọ̀tá tèmi o. Èpè.
Gbogbo bí ó bá ti bá wa, mo kí gbogbo wa pa àkú ọdún àwẹ̀ yìí o, ìlú rẹ̀ yìí ṣù.
Meanwhile, ìyá yìí ò ń ṣe mùsùlùmí o. Ẹ wò ó, àwọn ìyá tó máa ń fún ní ₦5,000 yìí kò ń ṣe mùsùlùmí o. Ẹ jẹ́ kí n sọ fún yín ìdí tí ò kì í ṣe mùsùlùmí. Èmi máa tú àṣírí ẹ̀. Èmi kọ́ wá tú àṣírí ẹ̀ ń bọ̀. Number one, mo fẹ́ kẹ́ wò ìyá tó ń sọ̀rọ̀. Ẹ wò, ẹ wò.
Ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́.
Ẹ wò. Lálákọ̀ọ́kọ́, mo fi ń yé yín, nínú àwẹ̀ kò sí mùsùlùmí tó máa de gbogbo pàǹtí mọ́wọ́. Ẹ ti rí, inú àwẹ̀ kò sí mùsùlùmí, if I'm making sense. Inú àwẹ̀ kò sí mùsùlùmí tó máa wé gèlè báyìí. Inú àwẹ̀ kò sí mùsùlùmí. Ṣe é pé ó fọwọ́ di bí ìbáyìí mú ni? Mo ń já yín tán ni o. Ẹni ẹ máa sọ pé yèyé mẹ̀ṣọ́ ọmọ ọgbọ́n. Àwọn èèyàn ti ń rìn, mo bẹ̀rẹ̀ ṣọ́ ẹ̀ ti ń rẹ́rìn. Ẹ ti rí, kò sí mùsùlùmí tó máa de gbogbo orí burúkú yìí mọ́wọ́ nínú àwẹ̀. Ẹ ti rí, ẹ rí gbogbo òṣì àwọn ìyá tán fún 5,000 ni tó kọ̀ wá sọ̀rọ̀ ẹnu. Ẹ rí bóyá di, ẹ rí continent ẹ wò, ẹ jẹ́ mi pẹ̀lú.
Bí ó bá ti bá wa.
Inú àwẹ̀ kò sí ìyá tó máa tọ́ black paint. Àwọn òye olóṣó làwọn eléyìí. Ẹ ti rí, inú àwẹ̀ kò sí anybody. Ẹ ti gbogbo yín rẹ́rìn. Mo ń já yín tán ni, ẹ má máa lọ take wọn serious. Ó ti yé yín, ẹ wò.
Gbogbo wa pa àkú ọdún àwẹ̀ yìí o, ìlú rẹ̀ yìí ṣù.
Ẹ wò. Ẹ ti rí.
Ọ̀rọ̀ mi tí mo fẹ́ sọ lórí àlájà ni èdè sí
Ẹ wò. Ẹ ti kò sí ìyá olóṣó kankan tó máa fi ògbórí burúkú ìsọwọ́ nínú àwẹ̀. Ó ti yé yín, lórí burúkú làwọn eléyìí tọkọ máa ń dárúkọ èèyàn. Ẹ má dárú, ẹ fi mí lẹ̀. Àbí ẹ̀yin náà ṣáà lọ́mọ? Ẹ bá lọ́mọ gidi inú ẹbí yín, kí lẹ̀ ń dárúkọ mi fún? Ẹ má pe orúkọ mi, ẹ fi mí lẹ̀. Ó bá pe orúkọ mi, máa wá fún ẹ, máa ń sọ fún yín. Ó ti yé yín. Ẹ bá ó bá gbà mí mọ̀ràn gidi, máa ṣépè fún ẹ, torí inú bí mi, torí kò sí mọ̀ràn gidi lẹ́nu yín. Ó ti yé. Kò lo mask bọ̀, kì í ṣe mùsùlùmí. Àwọn ìyá olóṣó ni. Ẹ rí gbogbo òṣì tó kó sọ́wọ́ yìí, gbogbo pàǹdà orí burúkú tó kó sọ́wọ́, gbogbo black paint tó fi sọ́wọ́ yìí. She is not a Muslim. Tying of gèlè ẹ̀ gan, ẹ mọ̀ pé she is not a Muslim. Ẹ máa gbọ́.
Torí jẹ́ èèyàn kan tí mo nífẹ̀ẹ́ sí.
Ẹ máa gbọ́, ó nífẹ̀ẹ́ sí mi. Ṣé o ti nífẹ̀ẹ́ àwọn ọmọ tiẹ̀ kó tó nífẹ̀ẹ́ sí mi? O nífẹ̀ẹ́ owó tó fẹ́ràn ara ẹ̀, even appearance ẹ̀ ò fẹ́ràn ara ẹ̀. Kí ló dé tó fẹ́ nífẹ̀ẹ́ mi? Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Kí ló dé tó fẹ́ nífẹ̀ẹ́ mi 2025? Ìwọ kún 2020, àbò kún 2019, 2021, 22, 23, 24, 2025 ló wá ní má nífẹ̀ẹ́ mi. Mi nídìí lọ nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀, lọ waste energy ẹ̀ sórí àwọn ọmọ ẹ̀. N bá sọ̀rọ̀ sẹ́ ò ní like ẹ o. Mo dẹ̀ máa sọ fún gbogbo ẹ̀yin ará TikTok, tó bá wá fún mi, máa wá fún ẹ. Jẹ́ kó rí ìyá yín pé mi ní wá fún ẹ. Tó bá wá fún mi, wọ́n ló máa lọ station, wá lọ kóòtù o. Ó ti yẹ, wàá lọ station wá. Ẹ jẹ́ kó rí yín pé. Ó ti yẹ.
Mo máa ń rí gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ láti ọjọ́ mélòó sá.
Ok, ìjọ mélòó ló ṣẹ̀ṣẹ̀ rí? Nǹkan tó rí níjọ́ mélòó yẹn ló mú ẹkùn black paint sọ́wọ́ àti your age. Nǹkan tó rí láti jọ́ mélòó yẹn ni ò mú ẹ mójútọ́rọ̀ àwọn ọmọ ẹ. Even paint tó wà lọ́wọ́ ẹ̀ gan, ó ṣòpó lóṣó nìyẹn, ó ń ṣèyà gidi. Ìyá àjàrà àbúkà nìyẹn. Inú àwẹ̀ ló tún ti ń gossip. Irú yín ni Ànábì wa Muhammed sálẹ, irú yín ló gbé gégùn nínú Quran. Inú àwẹ̀ tí gbogbo èèyàn fọkàn sọ́nà, òun borí burúkú kiri, ó tọ́ black paint ẹ, ó tọ́ black paint, ó wọ g-string pant, ó mú waist bead, ó fi yẹn sídìí. Tó bá wá fún mi, mo máa sọ fún mi, tó bá wá fún mi, máa wá fún. Ọ̀rọ̀ ẹnu tèmi ò dẹ̀ da. Èmi ò ń wá yín kiri o, mọ̀ mi. Ìwọ fúnra rẹ̀ ló máa fẹ́ sáré ẹ̀rìn lọ station tí màá fi rí ẹ mú. Ó ti yé.
Ní oṣù mélòó sẹ́yìn, bóun tá yóò bá jà, òun Kẹ́hìndé ń jà.
Lórí gbó lórí burúkú nìyá ẹ̀ tóun táyé ò bá já, òun Kẹ́hìndé ajá. So protecting my family, protecting my business, protecting my life, ó ti di bóun táyé ò bá jẹun àti Kẹ́hìndé. Yorí gbó lórí burúkú nìyá ẹ̀, yorí gbó lórí burúkú làwọn ọmọ tó jáde lára ẹ̀.
Abirùn tó dẹ̀ jẹ́ kí n tiẹ̀ wá details ẹ̀ lọ. Ẹni tó bá ń wò mí, ẹ fún mi ní details ìyá yìí, ìyá Ìlá, ìyá Ìlà tí ò kọ́ mọ̀. Orí ẹ ti burú o, ìyá Ìlà tí ò kọ́ mọ̀, orí ẹ ó ti burú. Olórí burúkú akídanidání awáyé má ṣe rere ẹ. Òun sọ fẹ́ni tó ní estate owner pé tóun táyé ò bá jà òun kàn ìdè àwọn tó ń jà gan, àwọn tó ń bá wa kí náà fi yàtọ̀ sí ẹ. Olórí burúkú nìwọ náà. Olọ́mọ ńlé, àwọn ọmọ ẹ̀ ò ṣoríire, ìgbésí ayé títí ẹ gan kò ta sánsán, àbí o wá time kò fi gbà àwọn ọmọ ẹ ní sórí gbogbo yín tẹ̀ ń sórí burúkú yìí. Meeting tí mo ní pẹ̀lú àwọn èèyàn kan níjẹta, wọ́n náà wọ́n máa pick gbogbo èèyàn ara TikTok yẹn. That was one of the major reason, one of the major meeting tí mo ní pẹ̀lú àwọn èèyàn kan níjẹta. Àwọn kan tó ní ká bá wọn ṣe àti bá wọn ṣe, they will pick you up. Yóò bá wà nílùú òyìnbó gan lọ́wọ́ yìí. In fact, èmi la pọ́ìntì máa fi ọ̀rọ̀ burúkú fọ́ ojú yín. Bó bá wà nílùú òyìnbó gan, ní tí màá ṣe fún ẹ, wàá wà ọ̀fọ́s láti lọ sí, bá dẹ̀ ti lọ station, ò ní jáde mọ́. Bó o lọ kóòtù, ò ní jáde mọ́, àti wọ́ nìyẹn. Ó ti yé. O lọ́mọ, o ò gbà nímọ̀ràn, o ò gba Nigerian government nímọ̀ràn, o ò gba ọba ìlú yín nímọ̀ràn, ìwọ gangan o ò gba rẹ̀ nímọ̀ràn. Ẹ o mú black paint, ìwọ ya arúgbó, ìwọ tó ti tán fún, ìwọ tó ti kẹ́rù sí kòtò, o mú black paint tó tọ́ sọ́wọ́, o mú ṣàwòrò èdè ògúnlákàyé, o kó yẹn sọ́wọ́, o kó yẹn sọ́rùn, olóhùn gbè mí nímọ̀ràn. Ó ti gbára ẹ nímọ̀ràn? Ṣé ibi tó yẹ kó wà ló wà yìí? Àwọn ẹgbẹ́ ẹ tọ́jọ́ bí yín lọ́dún kan náà, ṣé ibi tán wà ló wà yìí? Mò ń béèrè, àwọn ẹgbẹ́ ẹ tẹ́jọ́ bímọ sígbà kan náà, ṣé ibi tí àwọn ọmọ wọn wà làwọn ọmọ títí ẹ wà? Because I don't get it, I don't get it.
Dípò pé ọmọbìnrin kan wà tí wọ́n ní ọ̀rẹ́jọ ni wọ́n, tọmọbìnrin yẹn wọ́n jà àmọ́ tó dìjà wọn, tọmọbìnrin yẹn bẹ̀rẹ̀ sí í tú àṣírí rẹ̀.
Olórí ṣe pé lórí burúkú ni ẹ. Ọmọbìnrin kan wà, ọ̀rẹ́ ni, so èmi àti Bísí lọ̀rẹ́, àbí? Ìwọ náà gbọ́n ohun tó sọ, wọn lóun àtọmọbìnrin kan jà, ọmọbìnrin kan bẹ̀rẹ̀ sí ní òun àtọmọ yẹn. Olórí burúkú àwáyé má ṣe rere ẹ̀. Ìgbà tẹ́mi ń san school fees láti Nàìjíríà kí n máa ṣẹ́wó sí pounds, ìwọ kú ńgbà yẹn, àbí? Mò ń béèrè pé ṣé o kú? Ṣé èmi ni mo pa Sodiq, àbẹ́mi ni mo fi ìbọn fọ́ Adéyínká Ìgbín Ọba lẹ́sẹ̀? Torí pé lórí burúkú ni ẹ́. À ń sọ̀rọ̀ bàǹtàbàǹtà, à ń sọ̀rọ̀ àwọn èèyàn tó pa èèyàn, ó jáde òun sọ̀rọ̀ àṣàmẹ́gun, àbí? Olórí burúkú akídanidání awáyé má ṣe rere tí wà àti Bísí oníjọ soríire papọ̀. Ó kú, o ò sí láyé ńgbà tí Bísí tó ń fi mí ra góòlù. Olórí burúkú ni ẹ. Kò sí nǹkan kan tẹ́ lè ṣe lórí cyberspace yìí. Òkú Sodiq, gbogbo àgbáyé gbọ́dọ̀ rí, a gbọ́dọ̀ mọ ibi tẹ́ gbókù Sodiq sí. Tó ti yé? So àṣírí tèmi tọmọbìnrin yẹn tú, òun làṣírí estate mi, àbí? Ó ti rí ìdí tó ṣe ṣoríire, ìyá ìlà, ìdí tó ṣe ṣoríire, ó dẹ̀ lè ṣoríire táyé máa fi tán. Bó bá bí gbọ́ ọmọ, gbogbo àwọn ọmọ ò lè ṣoríire. Even lọ́la inú àwẹ̀ tá a wà yìí, àti wọ́ o, àti Bísí o, àti gbogbo ẹ̀yin blackmailers o, àtẹ Adé Buhari o, Adéọlá, Adéọlá Elizabeth Adéọlá ọba ńlá, gbogbo ẹ̀yin ẹ̀dá báyìí, ẹ̀ lè ṣoríire tọmọtọmọ lọ́la inú àwẹ̀ tá a wà yìí. Àtẹ́sábọ̀dù àti gbogbo yín, gbogbo àwọn ọmọ yín máa wòran ẹgbẹ́ wọn kú ni. À ń sọ̀rọ̀ bàǹtàbàǹtà pé odidi Sodiq kúrò lé, ó lọ ṣiṣẹ́ bíríkìlà, wọ́n pa sí oko, wọ́n pa sí site. Nobody was talking about Sodiq Adéyínká Ìgbín Ọba. Kò sí, gbogbo yín ẹ̀ lè sọ pé ẹ wo fídíò ẹsẹ̀ yẹn. We are talking about justice for Adéyínká Ìgbín Ọba. Olórí burúkú yín tẹ́ máa fi ọwọ́ yín gbé ọmọ yín sin. Gbogbo ẹ̀yin tẹ́ ń blackmail, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣèkà lórí social media yìí, tẹ́ ẹ rí òtítọ́ lẹ̀ tẹ́ ẹ sọ, tẹ́ ẹ rí àwọn criminal cases tẹ́ ẹ discuss, tẹ́ ẹ wá ń discuss àwọn ọ̀rọ̀ jágbajàgba, torí ọ̀rọ̀ Bísí ọ̀rọ̀ jágbajàgba ni. Ọ̀rọ̀ Bísí, Bísí ti jẹ, Bísí ti yó, Bísí ti mu, Bísí ti rí ẹ̀nà fowó lára Lizzy. Bísí wá bẹ́kùnbẹ́kùn kiri. Irúwọ ìyá àláì tó bá bí gba ọmọ wa mọ̀ sáré wọn, á fojú sunkún àwọn ọmọ ẹ̀, agbára àwọn tó nílé ayé, wàá fojú sunkún àwọn ọmọ ẹ̀. Ẹ Williams Ọlálékan sọ pé you got all their tactics pátápátá, na 5K, at most 10K they pay them. Ṣe rí àwọn olórí burúkú àwọn eléyìí, 5K náà fún wọn. We are talking about criminal cases. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ.
Pé ó dọ̀bí ológun tó bá tẹnìkan jẹ́, ó mórúkọ ẹnìkan lọ. Ibi tí mo nífẹ̀ẹ́ dé, mo máa comment lórí.
Ọlọ́run ló máa bà tiẹ̀ jẹ́, Ọlọ́run ló máa bà tàwọn ọmọ ẹ̀ jẹ́.
Bí Sodiq, kí lorúkọ ọmọ tán ló kú sí site yẹn, bó ṣe kúrò nílé tó wá jíjẹ múmu lọ tí ò padà sílé mọ́, gbogbo yín pátápátá tẹ́ lọ ń gbé àwọn cases tí ò ní meaning jáde láti fi bo òkú Sodiq, bẹ́ẹ̀ bá bí gbọ́ ọmọ bọ́mọ yín ṣe máa kúrò nílé tí ò ní padà wálé mọ́ nìyẹn. A fi ìṣẹ̀dá Sodiq, a fi ìṣẹ̀dá Sodiq, kí lorúkọ sọ́nà ìmọ̀ ọmọ Sodiq yẹn náà? Ẹ̀ẹ́pù mẹ́jọ. A fi ìṣẹ̀dá ọmọ yẹn, a fi gégùn fún gbogbo ẹ̀yin tẹ́ ń lo TikTok, tẹ́ ń lo Facebook, tẹ́ ń lo Instagram, tẹ́ ń lo YouTube, tẹ́ ń lo Facebook. A fi ìṣẹ̀dá ọmọ yẹn, gbogbo yín pátápátá tẹ́ ń lo social media, tẹ́ wá ń fi ọ̀rọ̀ tí ò ní meaning, ọ̀rọ̀ tí ò kàn wá, tẹ́ fi ń bo òkú ọmọ yẹn mọ́lẹ̀, tẹ́ ẹ fẹ́ kí òkú ọmọ yẹn padà sọ́dọ̀ ìyàwó ẹ̀ àtọ̀dọ̀ àwọn òbí ẹ̀. A fi ìṣẹ̀dá ọmọ yẹn, a fi gégùn sínú ayé gbogbo yín àtàwọn ọmọ yín. Agbára àwọn tó ní ilé ayé, lágbára ọjọ́ òní, lágbára àwọn tó tilẹ̀kùn àná tànà gbàbọ̀dé tá à ní rí èní mọ́, àtàwọn tó ń rán yín, àtàwọn tẹ́ ń rán, àtàwọn tó kówólẹ̀ tó ń sponsor yín pé kẹ́ ẹ máa lọ gbé àwọn cases tí ò ní meaning, kẹ́ ẹ máa fi bo àwọn cases àwọn tó ti pa, àwọn tó ti fìbọn fọ́ lẹ́sẹ̀, àwọn baálé ilé tó ti bọ́ sí òkò tó ń fìbọn pa, àti irú ẹ̀dá bẹ́ẹ̀ tó ń sponsor yín, àtẹ̀yìn tó ń sponsor, àtàwọn ẹ̀dá tó ń gbèjà yín, àtàwọn ẹ̀dá tẹ̀ ń gbèjà, lágbára àwọn tó nílé ayé. Bí Sodiq bíríkìlà tó kúrò lé tí wọ́n dẹ̀ pa, tí wọ́n dẹ̀ gbé òkú ẹ̀ sílẹ̀, bí gbogbo ọmọ tó jáde lára ẹ̀yin blackmailers yìí, ẹ̀yin ẹni bíi mi níwá yín ti Sodiq Kọ́lápọ̀, a fi ìṣẹ̀dá Sodiq Kọ́lápọ̀, a fi gégùn sí ìṣẹ̀dá gbogbo yín tẹ́ ń lo social media, tó jẹ́ wípé àwọn cases tí ò ní meaning lẹ́fẹ́ fi bo òkú Sodiq Kọ́lápọ̀. Bí Sodiq Kọ́lápọ̀ ṣe kúrò nílé tí ò padà sílé mọ́, bí gbogbo ọmọ tó tara yín jáde, gbogbo ẹ̀yin speakers tẹ́ ẹ rí case pé wọ́n pààyàn o, tíyàwó ọmọ ẹ̀ dẹ̀ sọ̀rọ̀ ní Vanguard pé wọ́n ti pọ́kọ òun o, òun rẹ̀ tí rọ́ọ̀kọ̀ òkú ọkọ òun. A fi ìṣẹ̀dá Sodiq Kọ́lápọ̀, a fi gégùn sínú ayé gbogbo yín, àti lórí TikTok àti YouTube àti Facebook àti Instagram. A fi gégùn sí ìṣẹ̀dá àwọn ọmọ yín, a fi gégùn sí ìṣẹ̀dá ìrandíran yín, a fi ìṣẹ̀dá Sodiq Kọ́lápọ̀ gégùn sínú ìṣẹ̀dá ìrandíran gbogbo yín pátápátá, tẹ́ ẹ fi àwọn ọ̀rọ̀ tí ò ní meaning tẹ́ fi ń bo case Sodiq Kọ́lápọ̀. Ó ti yé ẹ̀yin náà, ẹ̀ wò ó tọ́ paint black sọ̀wọ́, ẹ máa gbọ́. Ó ní ó tú àṣírí ọmọ orúkọ èèyàn kan lọlé alágbo. Bẹ́ẹ̀ bá wojú ẹ̀ dáadáa, ẹ mẹni tó ṣiṣẹ́ fún, kò yé yín ni. Tẹ́ bá wojú ẹ̀, tẹ́ bá wojú olórí burúkú yìí dáadáa, ẹ máa rójú ẹni, ẹ máa lẹ́ẹ̀rójú ràkúnmí. Ẹ kì í tètè já ló máa ń dùn mí. Ẹ kì í tètè já, ẹ kì í tètè já. Ṣe máa wojú, ẹ wojú ìyá yìí dáadáa, ẹ fẹ́ sọ pé ẹ̀mẹ́ni tó jọ. Ẹ wò.
Wípé ká ní ọ̀dàlẹ̀ ni. Ṣé bọ́ọ̀rẹ́ ẹjọ́ ni yín?
Ṣé ń gbọ́?
Ọ̀rẹ́ yín dùn, ẹjọ́ yín ní olóògùn ká ní.
Ṣé ń gbọ́? Ẹ rojú ràkúnmí ń bẹ̀. Ṣe rí tá bá ti rí speaker kan, èèyàn kan Adúnní ẹ̀sẹ̀ rẹ́rìn. Ẹ bá ti rí àwọn olórí burúkú, àwọn ìyá báyìí, àwa máa mọ ibi tí ẹ gbọ́. Ó ní ìgbọràn yín náà, ẹjọ́ ń yí ilé olóògùn ká. Ṣé ilé olóògùn ló pa Sodiq Kọ́lápọ̀? Ilé olóògùn ló fọ́ Adéyínká Ìgbín Ọba lẹ́sẹ̀? Ìwà tẹ́ ń wù lórí social media, ṣé ilé olóògùn nìkan ló yẹ kéèyàn lọ? Kò yẹ kéèyàn wá máa fògùn ka yín mọ́lé. We stay stories. I want to talk to Amaje. This is my mentor. Lórí burúkú nìyá àlá tí ò ní rọmọ sí. I thank God for your wisdom and resilience. You are on perfect, 100% perfect. Buy down like a beautiful. Ẹ ti rí, ẹ ti rí n tó gbé wá. Wọ́n ní Sodiq Kọ́lápọ̀ kú. Ẹni ìwà àtọ̀rẹ́ rẹ kan ń tàṣírí rẹ, ẹjọ́ lọlé aláwo, ẹjọ́ ilé oníṣègùn. Mo ní ìwà tẹ́yìn wù ń bí Sodiq Shina rẹ́rìn. Sodiq Shina mi níwà ẹ̀ tí o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mi níwà gbóyìn tí o. Ẹni fọjọ́ lọ́jọ́ lọ. Mo béèrè pé ilé olóògùn tèmi lọ, ṣé ilé olóògùn mi ló fi ìbọn pa Sodiq sí site, àbí ilé olóògùn tèmi ló fi ìbọn fọ́ Adéyínká Ìgbín Ọba lẹ́sẹ̀?
Àwọn tí ń ba tí wọ́n jẹ́, ẹjọ́ ń bà á jẹ́ ni wọ́n ṣe pé ká sí sákèsì nígbà náà pé kò dá.
Ṣorígbó lórí burúkú ni ẹ.
Àwọn tó bá tiẹ̀ jẹ́ ń gà náà jẹ́wọ̀n iye ṣe pé àwọn ràkúnmí ló ń ṣiṣẹ́ ilé. Iṣẹ́ àwọn ràkúnmí, iṣẹ́ àwọn ràkúnmí leléyìí, ẹ̀yin èèyàn. So àwọn tá à ń ba tiwọn jẹ́ yẹn, òun ló fi ìbọn lọ pa Sodiq mọ́ site, àbí òun ló fi pa Sodiq Kọlápọ̀ mọ́ site? Ṣẹ́rí tí mi ò bá blow cover ìyá yìí, wọ́n fẹ́ divert wa. Until Sodiq Kọlápọ̀ is back to his family, no going back. Warriors, ẹ bá wa report, ẹ bá wa report TikTok ẹ. Ó di eyín, ẹ bá wa report TikTok ẹ until Sodiq Kọlápọ̀ dead body go back to the family. Ṣẹ́tìrì à ń sọ̀rọ̀ Sodiq Kọlápọ̀ tó lọ ṣe bíríkìlà. Irú ikú tó pa Sodiq Kọlápọ̀ ló máa pa gbogbo ọmọ ìyá ìlà. Bẹ́ẹ̀ ni kó o bá bí gbọ́ ọmọ, irú ikú tó pa Sodiq Kọlápọ̀, àtàwọn tó ń gbèjà, àtàwọn tó ń gbèjẹ, àtàwọn tó gbé ẹ síta, àtàwọn tó wá sọ̀rọ̀ fún ẹ, ìyá àlà, gbogbo yín pátápátá, àwọn tó wá sọ̀rọ̀ fún ẹ, àtàwọn tó ń gbèjà, àtàwọn tó ń gbèjẹ, irú ikú tó pa Sodiq Kọlápọ̀, á fi ẹnu àṣẹ, ẹnu àìjípo, ẹnu àìjiyọ̀, á fi gégùn sínú ìgbésí ayé ìwọ ìyá àlà, àtàwọn tó rán iṣẹ́, àtàwọn tó ń gbèjà, àtàwọn tó ń gbèjẹ pátápátá, pé irú ikú tó pa Sodiq Kọlápọ̀ ló máa pa gbogbo yín tọmọtọmọ yín. Àdùkẹ́ Ọmọboríọlá, you saw the story on TikTok, you shake your head. Ṣé ó yẹ kẹ́ shake head yìí ni, àbí kẹ́ sọ pé ṣé ohun tó pa Sodiq Kọlápọ̀ sí site nìyẹn? Ẹ máa sọ pé gọ́ọ̀mẹ̀ntì ò ṣiṣẹ́, ẹ máa sọ pé àwọn kò ṣiṣẹ́. Government are working, Nigerian police are working, everybody is working. The individuals are not working. Òkú Sodiq Kọlápọ̀ yẹn, mélòó nínú individual ló trend ẹ̀? Mò ń béèrè. Ngbà tẹ́tí rí ìyá àlá yìí, tẹ́tí rí pé lórí burúkú èèyàn ni, ó yẹ kẹ́ jẹ́ kí ìyá àlá mọ̀ pé kì í ṣe wèrè. Tó bá wo fídíò ìyá àlá tó fi comment sílẹ̀, ó ti ya wèrè nìyẹn. Ó yẹ kó sọ fún ìyá àlá pé, ìyá àlá, ṣé ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀ yìí, òun ni lágbájá tó pa Sodiq sí site? Ó yẹ kó kọ́. Tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní kọ bẹ́ẹ̀ sí gbogbo comment section, àwọn blackmailers yìí, wọ́n máa sá lọ. Kókó ni wípé kò sí kankan ní tó wà nílùú òyìnbó tẹ́ lẹ́bí tẹ́ lára, which you don't know the next victim. We don't know the next Mohbad. We don't know the next Sodiq Kọlápọ̀. We don't know the next Adéyínká Ìgbìnọba. Irú olórí burúkú yìí sọ̀rọ̀, ẹ mọ̀ pé irú olórí burúkú yìí aláì tó bá sọ̀rọ̀, tó bá kọjá, tó bá comment, ìwọ gan o yàtọ̀ sáwọn tó ń pè pé wọn ò ṣiṣẹ́. Ṣé bí ẹyọ kan ṣoṣo péré ni mí? Ẹ mọ ẹ darí àwọn blackmailers lórí cyberspace, ẹ mọ ẹ tú, ẹ mọ ẹ expose wọn, ẹ mọ ẹ sọ wọn di minus zero. Ẹ wo bá yóò ṣe gbọ́n kankan nípa wọn mọ́. You can do it too. Lizzy Anjorin did it all alone, without help of speaker, without help of anybody, without grooming anybody. Lizzy Anjorin did it. Ìyá wa ní bọ́ràn bá rí dá, ó ti dáràn fúnra rẹ̀ báyìí, ó ti dáràn sọ́run ara ẹ̀ báyìí. Ìyá wa ní bọ́ràn bá rí dá, ó ti dá ọ̀ràn sí ọrùn ara ẹ̀ báyìí. Ọlá pé Ọlọ́run rí pé Lizzy ò dákẹ́ lọ́nà ṣe ń kún mi lọ́wọ́, ló ṣe ń ràn mí lọ́wọ́. Same format, irú ìyá aláyọ̀ ẹ̀kẹ́ máa sọ pé ṣé ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀ yìí, ṣé ọ̀rọ̀ tó sọ yìí, òun ni lágbájá tó fi kú báyìí pa lágbájá, tí wọn ò dẹ̀ fi gbókù ẹ̀ padà lọ fún ìyàwó àtàwọn ẹbí ẹ̀? That comment goes a long way. That comment alone will get justice for late Sodiq Kọlápọ̀. That single comment can get justice for Adéyínká Ẹ̀gbin Ọba. You don't understand? Tó bá wo social media, tó bá wo Gistlover, tó bá wo abániwọ̀rọ̀ bá rìn dá, àwọn méjì, comment section náà fi ń control brain yín. Just comment section náà fi ń control brain yín. Tí Gistlover bá fẹ́ kẹ́ trend nìkan sí, comment section ni. Tó bá ti post tán, á lọ comment section, á fi. You can use your comment section too. You can. Irú ọ̀dọ́ kí lórúkọ lórí burúkú yìí ti ń jẹ́ Elizabeth Adéọlá Ọbánlá, awáyé má ṣe rere. Gbogbo post tó ń post yẹn, ó yẹ kẹ́ ẹ máa bí pé sórí burúkú ọ̀rọ̀ tó ń sọ yìí, ṣé nǹkan tó pa Kọ́lápọ̀ ní ẹ̀ Sodiq Kọ́lápọ̀ nìyẹn? It goes a long way. You can't be watching me. Ọdún mélòó lẹ ti ń wò mí nísìn? Ọdún mélòó lẹ ti ń wò mí nísìn? Kí n tó di báyìí, ó yẹ kẹ́ mọ̀ pé ẹ̀dá tó ń dúró sí di òtítọ́ ni mí.
Òun ló dẹ̀ hàn lára mi. Ẹ máa wá everyday, ẹ máa listen sí mi, but what you listen to, you don't put it in practice. I always tell you, stand on the truth. Let your comment stand on the truth. Don't be afraid to drop your comment anywhere. Be bold enough to drop your comment anywhere. Sọ fún wọn, orí burúkú ọ̀rọ̀ tó sọ yìí, ṣé ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀ yìí, ṣé nǹkan tó pa Kọ́lá nìyẹn, ẹ̀ tó pa Sodiq Kọ́lápọ̀ nìyẹn? Even ní comment section, a lot of people wọn pé ta ló ń jẹ́ Sodiq Kọ́lápọ̀? Before we know it, we can even get the wife. Before we know it, the guy will get justice. You don't understand? Ẹ wá, ẹ wò rẹ ní à, mo kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Lizzy, mo kẹ́gbọ́n lọ́dọ̀ Lizzy. Ó kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ mi, ó kọ́gbọ́n kankan lọ́dọ̀ mi, ó kọ̀ wá ń wò ewòro wòran ní ẹ́. Àwọn kan làwa wò tá a fi di ohun tá a dì lénìí. Kódẹ̀ tó di pé ǹgbà tá a di nǹkan tá a dì lénìí, ń tá àwọn kan tá a wò lánàá, tá a rí pọ́n gbòtítọ́ dání, òtítọ́ tó gbé dání ẹ̀, àwa náà put it into practice ló ṣe mọ́ wa lára. You don't understand? Irú abirùn yìí, ó yẹ kẹ́ máa sọ pé, ó yẹ kẹ́ sọ pé ẹ máa sọ pé ìyá àlà abirùn nìyẹn. Sọ̀rọ̀ tó sọ nísìnyí, ṣóun ni lágbájá tó fi kú pa lágbájá ọ? Ṣóun ni kú tó pa Sodiq sí site tí wọ́n gbókù ẹ̀ lọ fáwọn òbí ẹ̀? That comment alone, ìyá àlá gan wò pé, ah, Sodiq wo ló kú sí site? Tí ìyá àlá bá ní 100 comment, tábàrí 80 comment tó sọ̀rọ̀ nípa ikú Sodiq, the government can pick it up. All we want now, ìyàwó Sodiq ti confirm pé Sodiq ti kú. All we want now is we want the dead to go back to, àbí ńgbà tí Mohbad kú, gbogbo yín kọ́ lẹ́ni kan wú òkú Mohbad kan fi tọrọ bára? Ṣé gbogbo yín kọ́ lẹ́ni kan wú òkú Mohbad kan fi tọrọ bára? Ẹ àwọn Lizzy ní mi tọkàntọkàn, àwọn tá a mọ̀ nìyẹn pé gallant warrior. Irú eléyìí, à ń sọ̀rọ̀ pé àwọn èèyàn kú, à ń sọ̀rọ̀ irú àwọn Adéyínká ìgbín ọba tó ń fìbọn fọ́ lẹ́sẹ̀. Ẹ àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n jọ lọlé babaláwo, wọ́n jọ ń ba tèèyàn jẹ́. Ṣé ẹ lè fún mi léèyàn kan tí mo bá ti tiẹ̀ jẹ́? Àbí ṣé àwọn tó ń ṣọdún èpè lápadà wá bá tiwọn jẹ́? Àbí àárín nǹkan tí gbogbo àwọn ràkúnmí, gbogbo wọn àdó tó ṣì Gistlover, ṣé gbogbo àgbáyé àárí gbogbo wa tó ń wù láti yọ ọdún yìí kó ṣe ń lọ? They should you allow them to block you. If they block you, tó wá pé, in fact, you need to be blocked in some pages. Caselo, wọ́n need àti block yín ní àwọn pages àwọn kọ̀ọ̀kan. Ẹ máa sọ pé Lizzy, Lizzy, Lizzy wà successful. Ẹ rò pé tí n bá ń listen sí gbogbo shows tó ń ṣe, ẹ rò pé máa wà successful ni? I don't want to listen to their shows. Ẹ gbọ́ mi, tá a bá fẹ́ wo èèyàn tó bú wa, mo ti lẹ́yìn tí màá pè, bá mi lọ wẹ́n tó bú wa, fídíò ẹ̀ bá mi kọ̀ tiẹ̀ kò mú wa. You don't understand? Ẹ Adéọlá Elizabeth Ọbánlá, case ẹ̀ wà ńlẹ̀ láti jọ ọjọ́ yìí, case ẹ̀ wà ńlẹ̀. Àbí àwa ò ráwọn ràkúnmí onígbaná ní Ìdúmọ̀tà, àárí gbogbo wọn níbẹ̀? Ṣé wọn wo èpè ńgbà tí wọ́n lọ sí Ìdúmọ̀tà gan? Ṣé mi ni mo kọ́ attention ara mi? Ẹ rí i pé àwọn olórí burúkú tọ́jọ́ iṣẹ́ náà tó kọ́ attention kílẹ̀ tí mo ṣe sí mi ò dáhùn. Kò yé nǹkan tí mi sọ. Ẹ máa ní Lizzy wá successful because mo ti ṣe analysis kan fún yín ní ìjẹta àbáná tí mo ṣe ṣe ìjẹta. Èmi mo ò lè listen sáwọn blackmailers. Ok, kí ni wọ́n fẹ́ sọ? À ń sọ̀rọ̀ bàǹtà, à ń sọ̀rọ̀ pé èèyàn kú, olórí burúkú sọ wípé ẹ ìgbà ìwà àtọ̀rẹ́ rẹ̀ kan tó wá tú àṣírí rẹ̀. Àṣírí ni pé ẹni tó ṣaburú fún wa, kọ́lọ́n bá wa ba tiẹ̀ jẹ́, Ọlọ́run bá wa gba gbogbo aláàánú ẹ̀ dànù, Ọlọ́run bá wa ba tiẹ̀ jẹ́, ó jọ wèrè torítorí. Ẹni tó purọ́ mọ́ wa tó fi wá kọ́rọ̀ jọ ní nǹkan bí ọdún mélòó sẹ́yìn, Ọlọ́run bá wa gbọ́n gbogbo ọ̀rọ̀ tó kó jọ, Ọlọ́run bá wa gbọ́n dànù. Èyí tó pe rẹ̀ láwa ni wọ́n ràn bá rí dá. Àṣírí ni pé ọ̀ràn tó ń dá kiri, Ọlọ́run bá mi yí ọ̀ràn yẹn lé lórí, àtàwọn tó ń sponsor ẹ̀, àtòun fúnra rẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ yín ni, ẹ fi mí lẹ̀. Ẹ bá dẹ̀ fi mí lẹ̀, ẹ máa máa jẹ̀yà lọ ni. Ẹ jẹ́ Ẹ máa gbọ́.
Kó mọ̀ sí báyìí. Tó wá yàtọ̀ wá ń bù.
Ṣé gbọ́?
Sòsì yé fún ọmọ.
Ó ní tó wá yá tó wá ń bu. Ṣé ti rí? Tó wá yá tó wá ń bu, yẹ rí pé lórí bu ìgbà tí mo sọ fún yín. Ṣé ti rí?
Ebi ń pa Bísí, Bísí ò rọ́nà lọ, Bísí ò lè move on. Ó ti tán fún Bísí, Bísí ti lulẹ̀. Àwọn ìyá wa ní bọ́ràn bá rí dá, gbogbo wọn ti lulẹ̀. Gbogbo eléyìí wọ́n fẹ́ fi cover case kan ní ẹ̀yìn èèyàn. Nǹkan kan ṣẹlẹ̀ lórí social media láti bí ọjọ́ 3. Nǹkan tẹ́ ẹ̀ ṣe rí àwa ní bọ́rọ̀ bá rí dá nìyẹn. Ó ti ẹ̀yìn tẹ́ ẹ̀ bá dúró re, gbogbo ẹ̀yin abiyamọ mi ní ọ̀rọ̀ tí mo fẹ́ tó pọ̀ tí mo fẹ́ sọ fún yín. Ó ti ẹ̀yìn eléyìí fi hàn pé ebi ti pa Bísí kú, ayé Bísí ti bàjẹ́ kọjá repair. Ó ti ẹ̀yìn ebi ti pa wọn, gbogbo wọn ti broke. Ó ti ẹ̀yìn ebi tílẹ̀ bá mọ́ àwa ṣe mí ṣò. Ó ti ẹ̀yìn nǹkan tí mi sọ. Ẹ bá wa trend òkú Sodiq Kọ́lápọ̀. Mo bẹ̀ yín ni, gbogbo ẹ̀yin abiyamọ. Irú òkú Sodiq yẹn gan, ṣé ń gbọ́ mi? Tí òkú ọmọ yẹn ò bá padà sọ́dọ̀ àwọn òbí ẹ̀, òkú ọmọ yẹn lè bínú sí gbogbo àgbáyé. Ẹ wo pọ́rọ̀ wò làlájà ń sọ, mo mọ ohun tí mo sọ. Ẹ rò pọ́rọ̀ wò ni èyí mẹ́ṣẹ̀ ń sọ, mo mọ ohun tí mo sọ. Ẹ bá wa trend òkú Kọ́lápọ̀, #òkú Kọ́lápọ̀ must return to her family, to his family. Mo bẹ̀ yín ni, ẹ bá wa ṣí àwọn shows tá à ń ṣe yìí. Nǹkan kan ti jálu ìyá abánibọ́ràn bá rí dá láti Saturday or Sunday. Nǹkan kan ti jálu, nǹkan yẹn pọ̀ gan, nǹkan yẹn pọ̀ gan tó yẹ pé kò sẹ́ni tó mọ ibi tó máa já sí for now. Nǹkan kan ti jálu ìyá awánibọ́ràn bá rí dá pẹ̀lú client yẹ. Nǹkan kan ti jálu wọn láti ó dá pé bóyá Saturday, Sunday. Nǹkan kan ti jálu, nǹkan yẹn pọ̀. Ó di eyín, ẹ mọ̀ pé bí ó ń pa Bísí. Ẹ má jẹ́ kán fi àwọn baseless cases, àwọn ràkúnmí onígbáná àti àṣàmẹ́gun ló jọ ń ṣiṣẹ́ eléyìí. Ṣe rí fídíò tí olórí burúkú eléyìí ṣe? Ó fi hàn pé àṣàmẹ́gun wá pìtì, ebi ti pa, kò sówó lọ́wọ́ ẹ̀ mọ́, kò rówó ra góòlù. Ó di eyín, kò rówó ra góòlù, ebi ń pa, kò rówó jẹun gan. Àwọn ọba wọn gbogbo case tí ìyá olórí burúkú yìí gbé kalẹ̀ yìí, wọ́n fẹ́ fi bo case kan ni o. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo yín tẹ̀ ń wò mí ní time yìí, gbogbo yín tẹ̀ wà lórí cyberspace, bí òkú Kọ́lápọ̀ ṣe ti padà sọ́dọ̀ ìyàwó ẹ̀, ọwọ́ yín ló wà o. Àríkẹ́ Àpèsìn, Àríkẹ́ Àpèsìn, ọwọ́ yín ló wà. Ẹ bá wa hashtag. Ó ti yẹ yín nǹkan tí mi sọ. Ẹ rí i pé àṣàmẹ́gun ò lè move on, gbogbo wọn ò lè move on. Iṣẹ́ ti fọ́,